Has been prophecy that there will be war in Nigeria.
My name is Diamond. Fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ fún Sátánì, ẹni tó gba ara ẹ̀ lẹ̀ lọ́wọ́ ẹni tó dá. I am freedom from all chains of righteousness.
Tu ne comprends pas, n'est-ce pas?
What is this? This is reality. Alákọ̀ọ́lẹ̀ yìí.
Ewé bòlòrè, a ó wàá gún un mọ́ ìka ọmọ ènìyàn. A ó wàá mú ìdànràn ìdánràn yìí, a ó tì bọ odè yìí láàárín ni ó wàá di múremúre.
This is for crazy people. I am not crazy.
Most of them ò kì í gbà pé àwọn sick, but a kì í dá wọn lóhùn. We listen to the consultant's evaluation.
Nínú gbogbo àwọn wèrè nurses àti doctors àti patients tó wà níbí báyìí, ìwọ nìkan ló lóye pé mi ò kí ń ṣe wèrè.
Your time is next. Your time is soon.
You belong to Satan, and I belong to Jesus.
Kí ni nǹkan tí ẹ tì síwájú mi yìí, ẹ dá lẹ́wọ̀?
Ohun òmìnira tí a nílò ní ilẹ̀ adúláwọ̀.
Satanism.
Justice for Bibi! Justice for Bibi!
Ṣètú.
Gbogbo àwọn tó ń dákọ̀ yìí ti kú.
Mo rí ọmọbìnrin kékeré kan tó kó irun bí ògbé.
Sir, mi ò máṣọ tí mo lè fi wẹ̀ wá, sir.
Come in.
What do you want, sir?
Your soul.
Happy birthday to you.
Èmi ti já ní mo sọ́njọ́ ẹ̀. Mo gbà náà yẹ. Baby, I got the road.
Ojoojúmọ́ ni mo máa fi ń gbàdúrà wípé ikú tó bá máa pa ẹ́, kó má pa ẹ́ lójijì, kó máa mú ẹ lọ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Baby, just when I thought you were getting better, báwo lára ẹ fẹ́ yá?
Àwọn ẹbí ẹni ò ní get better. I will not! I will not!
Ìjírí ilé wọ́!
Ìbò yìí, ó ṣeé ṣe kó má jìnnà o.
Àgbélé ogún, àrìnà kórè 30, pẹ̀kí ni mo kórè 50.
Òtútù orífà.
Tó bá kù díẹ̀ kí kò tó àṣedànù àwọn àrọ́mọdọ́mọ ẹkún, tó kù díẹ̀ kan rá lànà ayé wọn tún polúkúrú mọ̀ṣú.
Báwo eré ẹjọ́?
Who are you?
The Ark, ẹni tá a fẹ́ tí a kọ̀, ẹni tí a kọ̀ tá a fẹ́. Áńgẹ́lì dúdú, your beloved, your son.
You took my child. Where is my child? Kí ló ṣojú ọmọ mi? Kí lè ṣe fọ́mọ mi?
Bàbá tó bí ọmọ lọmọ fojú jọ.
Diamond, that's what they call me now. Diamond. Ọmọ tí ẹ ṣe ọlọ́kọ̀ ẹ̀ wá sí ayé.
I rebuke you. I rebuke you in the name of Jesus. Blood of Jesus!
You think I'm crazy? Ṣẹ́rí, gbogbo àwọn àjẹ́ ìdí ọ̀gẹ̀dẹ̀ tó máa ń ṣòwò nínú fíìmù yìí, those are not the real witches. The real witches are doctors, lawyers, engineers, politicians, people are giants. Bibi. Wicked people! Evil people! Bibi.
Coming soon on Okiki Premium TV.
Tẹ́nì kankan bá fi ọwọ́ kan wúlé Sídí àti Blessing lálẹ́ yìí, ẹ lẹ́pọ̀ mọ́ra yín.
Àwọn àgbà ọ̀tún ni àmọ́ bí Kì í sọ́kọ mi, àlè mi ni.
Sọ́kọ yín ni wọ́n ní.
Ilé fò.
Tó lówó tó lè ná fún ara rẹ̀.
Owó tó náà ń sọ lè pa lọ́dọ̀ sọ nípa.
High Chief Ogbuefi Eze Gburugburu.
A máa jà níbí lẹ́nu. Ibi àbàbíjẹ.
Túrú tí mi lè ṣe gangan ló ń sọ yìí. Báwo ni máa ní sùúrù?
Ẹ̀yin ordinary ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Ẹ wá ẹlẹgbẹ́ òkùnkùn bẹ́nu wa.
Kí ló ń ṣe òrèǹtẹ̀ mo still talk.
Fóònù yín bẹ́ẹ̀ jẹ́ kí n wò yẹn, ẹ ti dáràn.
Checking their phone, it is a Sacalius Abaculon Abeculon Comabilia Asinta.
Ẹ sọ pé ilẹ̀ báńkì mi. Ṣé kò fẹ́ yẹ Akíìmù?
Bàbá mo dẹ̀ fẹ́ mú mísọ̀. Bàbá mo dẹ̀ fẹ́ mú mísọ̀. Wọ́n máa kẹ́ ni.
Àwọn áńgẹ́lì tó ń kọrin. Wọ́n ń kọrin, wọ́n yàn Ọlọ́run. Dábàá sáyé.
Níṣẹ́ ni wọ́n ń pariwo ń bíbá ẹni ẹ dáhùn mà.
Are you selling?
Yes,
Are you high?
I am the supervisor of this heterogeneous audience and a co-CEO.
Gbogbo àwọn tó rí tọ́wọ́n sanga ọ̀sẹ̀, èmi lọ̀gá wọn.
Mo fẹ́ kẹ́ ẹ ṣèlérí fún mi pé ẹ̀yin máa mú sùn mí nínú gúrúùpù mọ́ nígbà tó ṣe pé ẹ nífẹ̀ẹ́ mi.
Ìléfò.
Olówó.
Ẹ dákun, èwo nínú yín ló send nọ́mbà arábìnrin sí mi?
Are you among people inside here?
Simindele, I wash my teeth, wash my teeth, wash my teeth.
Wúlẹ̀ lọ́wọ́ yìí.
Ṣé sickness lọ́wọ́ dà lágbà báyìí ni?
Proof
Sórí gbogbo style tí mo wò nínú blue yẹn ni màá bẹ perform.
Owó ọmọ yóò bẹ̀rù Ọlọ́run. Fọ́nrán onípọ́nrán tí mo ṣẹ̀ṣẹ̀ ìyàwó fún tán. Ìwọ kọ́ ló ní ẹni ẹlẹ́ni ló ní.
Ẹ bàbá ló tẹ̀bi tàtàtà o, na outside you dey o.
Okay, sorry.
Ìgbà wo gbogbo la fẹ́ wà ká? Ìgbà gbogbo lè kú fẹ́ jáde. Àbí ayé mi ló fi tẹ̀ mẹ́, ẹbí mi ló fi tẹ̀ mẹ́.
Nǹkan tí ọtí ń ṣe nínú láìfò yìí kì í ṣe nǹkan kékeré, màá sọ̀tọ̀ ọtí fún ilé ni.
Ẹ máa rí wèrè mi báyìí o.
Kí lẹ pera yín náà?
You gonna see crazy here.
Ẹ má lọ wá. Ẹ̀yin nílẹ̀ ògo mi lẹ̀ ń lọ.
Ọ̀yá gbé sókè.
Ẹ jẹ pepper soup àbí ẹ jẹ?
Mo jẹ.
Ẹ mu bíà àbí ẹ mu?
Mo mú.
Ẹ máa sanwó náà.
Kò lówó lọ́wọ́.
Ẹ dẹ̀ ṣe ń béèrè ọtí. Ṣé ẹ̀rù bá 20 naira lọ́n tọ́tí ni? Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní romance nǹkan tí èsì ti yín, ọmọ á dẹ̀bu ẹ̀rù.
Who are you? Ta ni ẹ́? Are you a waste?
Kẹ́mi ń jẹ́ ẹ̀jẹ̀ máa bá yín tọrọ owó ọ̀rùn ẹgbẹ́.
Alóhùn tẹ̀lé tó máa fi tọrọ owó, tọrọ owó níbo.
Lẹ́mi síríkàtù o, kò sáyẹ̀ pẹ̀lú.
Coming soon on Okiki Premium.
Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Iṣẹ́ tí a rán ikọ̀
kì máa ipa kan. Orógùn
fẹ́ torí bomi gbóná. Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Fẹsọ̀ ṣe o. Fẹsọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó kò yá fẹsọ̀ ṣe ni. Àgàdàǹgbò fìdítì erin ńlá fẹ́ nọra wọn. Bírin bá nọrin ọkàn á tẹ̀ fúkọ́ o. Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Iṣẹ́ tí a rán ikọ̀
kì máa ipa kan. Orógùn
fẹ́ torí bomi gbóná. Àjẹlẹ̀ yìí ó
fẹsọ̀ ṣe.
Òyì dì ní balẹ̀ arẹ̀kú eléégún. Ẹ̀kọ́ rẹ̀ wá wọ mí hòhò àbí ọ̀wọ́ mi ní hòhò báyìí. Ta lè yí? Ta ni ọ́?
Ìyàwó mi dà.
Ọ̀kan náà mo ń bẹ́ bí o, sáfihàn lé o, mọ́ bọ́ sagídí o.
Ìyàwó mi rèé.
Ọ̀kan náà mọ́ bọ́ sagídí o.
Ọba jẹ́ ìyàwó rẹ̀ ń kọ́.
Bàbá jẹ́ ìyàwó mi ń kọ́sẹ̀. Ó ń kọ́sẹ̀ lọ.
Olórí ibú èwo lè yí? Níbo ló ti wá? Nínú ilé mi ìyàndá fìjà mi.
Ṣé ìwọ kọ́ ni wọ́n sọ pé olórí burúkú abúgíjẹ dìgbòlúgí?
Bàbá mọ́ èmi nìyàn dáfìjà bí ọ̀gbágilábà pàpọ̀ ọ̀fọ̀mọlápáyọ̀ òfin làkàlàkà fẹ́nu ẹ̀ sọ́lẹ̀.
Ìwọ náà kọ́ wọ́n ń pè lájẹ́lẹ̀ o.
Èmi lolórí àwọn ajẹ́lẹ̀.
Ìwọ lolórí àwọn ajẹ́lẹ̀.
Èmi ni.
Ìwọ ni.
Tínú bá bí mi sí ọ, wọ́n nìkan túyàwó rẹ kí wọ́n di ọ kí wá ṣe lójú rẹ fúnyàwó rẹ.
Irọ́ ló pa, irọ́ ló pa, nítorí ọ̀tá dùn yìí kápá agbọ̀ kápá.
Ṣé wèrè ni?
Wọ́n dùn yìí kọ́sẹ̀ agbọ̀ kọ́sẹ̀ ọdún ilẹ̀ bẹ́ẹ̀ ni. Ta tó lọ́kùn nù yín? Ta ló tún fẹ́ kú nínú yín? Ta ni? Bàbá mọ́kàn lọ́jọ́ bá jọ kọ̀ọ̀kan àfọ́ àfilẹ̀ ni. Ta ló fẹ́ kú nù yín?
Àwọn oníbàjẹ́.
Ta ló fẹ́ kú nù yín?
Dàgbà bí bá lójú fẹ́ kú ni.
Ta ló tún kú nù yín? Ọ̀tọ̀ bí ọ̀tàn sọ́tọ̀ ọ̀parí àbí ọ̀parí. Mọ̀rẹ́ńkejì, ikú ẹ̀pẹ́ta lójú ran, ikú kankan ò ní pa ọ́, àrùn ò ní sí ọ. Kò sẹ́ni kankan bí ìmọ̀ kẹ́.
Ọkọ mi.
Kò sẹ́ni kankan láàrin ìmọ̀.
Wọ́n tú mi lẹ̀ dákun.
Mọ̀rẹ́ńkejì.
Ọkọ mi.
Mọ̀rẹ́ńkejì.
Tú mi lẹ̀.
Ikú kan ò ní ọ pa.
Ṣé wọ́n ti kú àbí wọ́n ti kú? Wọ́n ti kú.
Olódùmarè o, ẹ̀yin onílẹ̀ o, mọ̀jàmọ́sálà mọ̀ mákínlógún. Pípé là á pé pajá tòun ti ògbóró, pípé là á pé pa àgbò bọ̀lọ̀jọ̀ tòun bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu ẹ̀. Ìpètè wa pé ti èmi lónìí kì í ṣe ti kú, kì í ṣe tàrùn. Èèwọ̀ òǹkálùpọ̀ wá mi gbà káàrin yín ó dàrú.
Ìmọ̀ ń pọ̀fọ̀. Kí ni à ń dúró wò? Ẹ bọ́ wẹ̀rẹ̀.
Yé!
Ẹ bọ́ lulẹ̀.
Ikú mi ọ̀dà báyìí! Ikú mi ọ̀dà báyìí!
Ẹ bọ́ lulẹ̀.
Ikú mi ọ̀dà báyìí!
Ọ̀ya.
Ikú mi ọ̀dà báyìí!
Ẹ dàgìbò. Ẹ dàgìbò. Ẹ̀yin ẹ má lù, ẹ má lù, ẹ má lù, ẹ má lù, ẹ má lù. Ó ti dá báwọn, a ti rẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ni. Ní báyìí, ààfin ọba là ń lọ. A lọ dáná sun bẹ̀rẹ̀.
Ayé yìí lé o, ó lé o, n ò láyé bá. Ayé yìí lé o, ó lé o, n ò fi bọ̀rọ̀ jẹ́ ká. Gbogbo àgbáyé ẹ bá mi wá Ewé oko àmì lẹ́lẹ́.
Ẹ̀yin wo nu?
Ẹ dákun bàbá, àwa ni. Ẹ dákun, a ní àṣàdọ̀gba yín ni.
Gbàmígbàmí òye àgbà, ẹranko ń lé níbọ̀ òyọdẹ.
Àbí ẹ̀yin ìgànnìkú ajẹ́lẹ̀ kọ́ yìí?
Ẹ dá wa mọ̀. Àwa náà ni.
Kí wá ni kí wá ló ṣẹlẹ̀ o, kí ni tí ń lè yín o?
A ti tẹ̀lé bilẹ̀ ti lójú ni o.
A ti tẹ̀lé bilẹ̀ ti lójú. Ajẹ́lẹ̀ ti gbèkú rẹ jẹ́ lọ́wọ́ ẹbọra.
Baálé mi.
Aya mi.
Baálé mi. Ẹ gbọ́, kí ni wọ́n pàjẹ́lẹ̀ ṣe?
Àní wọ́n lọ lórí wọn ti kú.
Ìyún ni pé olórí ogun tí yín lè kú.
Ó jà wá náà lójú bá a ṣe rí nu.
Ọ dà bẹ́ẹ̀, bó bá wá rí bẹ́ẹ̀, ṣé ẹ wá dá wa mọ̀ báyìí àbẹ́ ẹ̀ dá wa mọ̀?
Rárá o, píntín.
Ẹ dá wa mọ̀.
Kí ló kà wá? Kí ló kan rú wa? Ẹ dúró bí adéhùn. Ẹ kíra yín. Ẹ dúró ná. Ṣé ọkọ àtìyàwó ni ẹ̀yin méjèèjì ni? Àbẹ́ ń ròde ẹlẹ́gbẹ́ tẹ́ ẹ ká sọ́sọ́rùn bíi àlùbọ́sọ̀nsù.
Ìbéèrè dàgbù ni. Ṣé àjùbá ṣe wàá ni? Ó dáa o, ọkọ àtìyàwó ni wá.
Ìjà ìbọ̀tán fáwọn òfin ọmọ rẹ̀ yìí.
Orí wọn sàn ṣe.
Àwọn orí wọn sàn.
Èdè wo làwọn eléyìí sọ? Tí a ń sọ̀rọ̀ bí ìgbà tí wọ́n ń jẹ sùúrù tèwọ́.
Ó yè mí náà lẹ́nu.
Go ọ̀rọ̀ wọn tòní wà káyà.
Ẹ dúró. Ọkọ ìyàwó kò sí nǹkan kan tá a fẹ́ fi ìyàwó rẹ̀ ṣe o, a kàn fẹ́ gùn díẹ̀ ni.
Gun ta ni? Àní gun ta ni? Ọwọ́ ajẹ́ sí kan.
Ẹṣin ni o, a sì gùn tí ó tẹ́ Ọlọ́run dáadáa. Ó yá kúnlẹ̀.
Ìwọ gan kúnlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Èmi.
Ibi rírí báyìí là á bó orí. Ọ̀rọ̀ kákò ní bọ́kùn. Bá gbọ́n bá sọ̀rọ̀ àtìdí bọlé. Bí ìran àkékè ò bá sọ̀rọ̀, á kì í ní tiẹ̀ bọlẹ̀. Ó yá kúnlẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ.
Ìbọn kì í tún ṣe inú ayé tá a jọ wà yìí. Irọ́ lẹ pa. Wo mi, ọ̀rọ̀ yín èyí sọjọ́ òní mọ́. Ó dọjọ́ mi, ẹ jẹ́ á lọ.
Bàbá mi, ẹ dákun, ẹ má pààyàn síbí. Ẹlẹ́fẹ́ dúró síbi tẹ́ fi gbatẹ́gùn lẹ́wọ̀ fún mi. Ẹ jọ̀ọ́ bàbá mi.
Ta bàbá yín?
Ẹ jọ̀ọ́, má dákun.
Ọlọ́run Ẹ tí mọ bàbá yín.
má pààyàn síbí.
Ó yá.
Yéé yéé, bàbá mi o, ẹ jọ̀ọ́.
Ọmọ tó pàṣẹ náà. Ẹ̀yin ni ọ̀gbẹ́ni àlè dúró ń bí.
Ẹ dúró bẹ́ẹ̀. Ẹ wọ́n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, òjò èsì ònírọ̀ kó péré àsúdẹ, ó dayé ọ̀bàràká. Ẹ wò ó yá máa bá ń wọ́wọ́ bọ̀ kẹ́rẹ́kẹ́.
Ọ̀gẹ́rẹ́kẹ́ ọ̀gẹ́rẹ́rẹ́, ọwọ́ wọn bọ̀ kó má dáa fún mi.
Àwọn kíní burúkú wọ̀nyí.
Ìgbàgbé ló ṣe yín, àwọn ọmọ àlè.
Baálé mi, abẹ́ mọ̀ wọn àwọn kíní rọ̀dọ̀rọ̀dọ̀ yìí.
Ọmọ àlè ni wọ́n.
Ó ti ṣẹlẹ̀. Adio, Adio, ẹgbọ́n kankan pé a ti pa ajẹ́lẹ̀, a ti pa ajẹ́lẹ̀. Sórí ìbọn mẹ́rin lọ́pàá tèmi ni ó sì kẹta tó ti yọ ọ̀kan láwọn gangan lọ́kọ́kọ́ yìnbọn káò tí mo mú ajẹ́lẹ̀ báyìí tó bá rò pé ajẹ́lẹ̀ lẹ̀ àbí bí ìgbà tí ẹlẹ́dẹ̀ bá kú síbi ẹ ti ń sìn.
Ẹ̀gbọ́n mi.
Ajẹ́lẹ̀ ti kú.
Ajẹ́lẹ̀ ti kú.
Ajẹ́lẹ̀ ti kú. Wo ọ̀nà tẹ́ẹ̀rẹ́ ni.
Ajẹ́lẹ̀ kú. Ajẹ́lẹ̀ ti kú lóòótọ́.
Kí ló wí?
Ẹ̀gbọ́n mi. Àìtú tí mo burúkutu. Tẹ́ ẹ bá ti mú burúkutu báyìí ná, ẹ mọ̀ sọ̀rọ̀, ẹ dákun, ẹ wò ṣé pé ìlú kan bóbó ara ń kan gbogbo aráàlú. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má sọ pé wọn pàjẹ́lẹ̀ wò, ẹ má jẹ́ ń fojú sunkún yẹn ẹ̀gbọ́n mi o.
Ajẹ́lẹ̀ tó ti di bọ̀ọ̀lì, ó ti di bọ̀ọ̀lì, ó tó ti di bọ̀ọ̀pà.
Ta ni yàn?
Ọmọ tẹ́tí tẹ́tí tẹ́tí, mo fẹ́ kọ́ ni etí ẹ̀ tó ti gbọ́ táwọn mi nǹkan tó ń gbọ́. Bó lè dógún kó dógún, bó lè dìjà kó dìjà. Wọ́n ní ọgbọ́n wọ́n ní ajẹ́lẹ̀ ti jàn, ó ti jàn, òkú rẹ̀ àbí bí òkú ẹlẹ́dẹ̀. Sọ́gbùn ogun bọ́ọ̀bọ̀.
Bọ́ bá lè dogun kó dogun.
Kó dòdìjà kó dìjà Yàrá.
kó dìjà.
Adio, Adio, ìyá jìyà ṣé wọ́n tó lọ gbẹ̀bọ̀ nínú lérè irú ọ̀bọ lọ́sàn lọ gbọ́ lọ bí orí tí ẹ sàngi. Kí ló wí? Ebi mọ̀ yẹ̀bọ̀ kì í sajẹ́lẹ̀ gbẹ̀bọ̀ rẹ̀ ó jẹ́ àlọ́. Ọ̀dọ̀ ajẹ́lẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ ìsàgbó ẹ̀jẹ̀ ẹgbẹ́ ara mi lọ.
O lè jagun mọ́.
Ń jagun, àmọ́ jẹ́ kọ́kọ́ ṣàgbó ẹ̀ jẹ́.
Jẹ́ lọ wá ju jẹ́ lọ.
Ẹ máa lọ. Bọ́lọ̀ bá ní ẹdí ẹ̀ pẹ́.
Kí máa lọ. Kí máa lọ. Ọ lọ.
Bó lè dogun bó dogun.
Ó lè dìjà kó dìjà.
Olórí ibú.
Ó lè dogun kó dogun.
Ẹ pé mi gbúrò bọ̀.
Mo kí ọ̀kan láwọn okú ọmọ akínṣe. Ẹ wá wo àti tọrọ ròrù o, mo sì mọ̀ pé wọ́n ó jà. Abẹ́rù ń bà yín ni.
Ẹ̀rù jà bí o.
Bẹ́rù bá ń bà yín ẹ wí o.
Ẹ̀rù bọ́ ọmọ balógun.
Ẹ̀rù ń bà yín ẹ wí o.
Ẹ̀rù bọ́ ọmọ balógun.
Sábẹ́rù bá ń bà yín ẹ wí o.
Ẹ̀rù bọ́ ọmọ balógun.
Ẹ̀rù tí ẹ lè bà wá, àdàbà ọ̀nà ní àkùngbẹ́. Igi dá ẹyẹ fò ni. Ẹ wo ọ̀dọ́ sì là wá o. Kò sí ní tó lè bàjẹ́ láyé wa. Àwọn ni wọn ò ní fẹ́ kí tiwọn ó bàjẹ́.
Kọ́nàkọ́nà wọn ti wá na ọmọ ẹ̀gà báyìí o. Ìjà ń bọ̀.
Ìjà ni o.
Ẹ wo kí n lè kí n lẹ́yìn dáadáa. Àwọn ọ̀dọ́ ti wà nínú igbó tó já àwọn gánmọdé. Wọ́n ti wà níjù. Kódà àwọn obìnrin kò sí láàrin ìlú mọ́. Gbogbo wọn ti ṣe bí akin, òǹkàlùkù ti gbáṣọ ogun wọ̀. Wọ́n fẹ́ jà fún ilẹ̀ bàbá wọn. Ṣé wàá rí ní jẹ́ kó jẹ́ ajẹ́lé ọ̀dọ̀ wa láfojú rẹ̀ gbolẹ̀. Gbogbo tí ń jájẹ́lẹ̀ pátá káàkiri orílẹ̀-èdè yìí ni wọ́n fara gbá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá dákẹ́, ẹ jẹ́ kájẹ́lẹ̀ bẹ̀, ẹ jẹ́ ọmọ yìí pé ilẹ̀ ń horu. Bẹ́ẹ̀ bá dókò, ẹ sọ fájẹ́lẹ̀ bẹ̀, ẹ ní káwọn arókò kí wọ́n lè pa. Bẹ́ẹ̀ bá dẹ́wọ̀n ògùn àga, ẹ dojú ajẹ́lẹ̀ bẹ̀, ẹ dojú bẹ̀ bọ́lẹ̀. Ẹ jẹ́ wọ́n run pátápátá, àfẹ́ gbúrò tí ń jájẹ́lẹ̀ kankan mọ́.
Ẹ wá wò ó, tójú tìyẹ́ làparò fẹ́rẹ̀ ràn, ẹ jẹ́ aṣọra o, torí àwọn ọmọ fágùn tí ń bẹ láàrin wa kọ́ má bàa gbàbọdé o.
Wo bí ìrókò tó bá gbàbọ̀dé kí láṣẹ fún un? Ìrókò tó gbàbọ̀dé kí láṣẹ? Ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ọmọkọ́mọ tó bá gbàbọ̀dé fún wa, fúnra wa,
á pàdánù ni.
Yóò sì yẹn láyé, yóò lọ ṣe kí ni? Sẹ́rí ẹ wojú ọ̀run o, ẹ wojú ọ̀run, ojú ọ̀run tó dúdú bí aró yìí. Sẹ́rí ó dúdú bí aró lásán ni o, òjò tó sún bẹ̀rùn òjò ogun ni o. Ẹ sọ fún nílé, ẹ sọ fàlejò wípé mo lójú ọ̀run tó sún bí aró yìí, òjò ogun ní bàwárọ̀. Òjò kí ni mo pè é? Ó yẹ pé bó lè dogun kó dogun. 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 Bó lè dogun kó dogun.
Bó lè dìjà kó dìjà. Bó lè dìjà kó dìjà.
Ẹbọdẹ yìí tó ń bẹ ní ogun ti wọ̀ fún ọ. Ogun dẹ ẹbọdẹ, ogun dẹ o, ẹbọdẹ o, yẹ bá mi o, bá mi ẹbọdẹ, ogun ti dé. Ibi mo ti ń ṣe gáfẹ́ mo rí wọn kọ̀rọ̀kọ̀rọ̀ mi báyà. Ẹ wo mo fẹ́ lọ rí gbọ́mọ mi. Ogun dẹ o, ayé mi o, ogun wọ̀lú o, ogun dẹ o, ogun dẹ o.
Ibo lẹ́yìn tiwa? Ibo lẹ́yìn tiwa?
Ẹ ní sùúrù o, ẹ dákun, ẹ̀yin wo leléyìí o?
Irú béèrè wo nu? Ẹ rí gbógun ti sú pẹrẹpẹrẹ, ẹ rà sógun lọ́rùn wa. Arábọ̀ ní.
Òṣìṣẹ́ làwa o, ọba ńlá làwa bá ṣiṣẹ́.
Àti ti ta.
Àwa là ń fọ ọkọ ní àyín.
Epo wèrèwèrè fọ.
Ẹ jẹ́ sọ fún yín, kò sáyé ọ̀rọ̀ ní ìsìn. Ogun ti fẹ́ lójú. Tára bá wà pa yín tán, wọ́n mọ̀ pé ogun bẹ̀rẹ̀.
Ẹ kí wọ́n jẹ́ kí wọ́n mẹ̀sẹ̀ wọn. Nítorí pé ẹ jẹ́ òṣìṣẹ́ ọba ńlá gan-an ló jẹ́ kí kó tètè pa yín. Ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ sí.
Pé kí ni?
Nígbà tí ọba ńlá fajẹ́lẹ̀ sọwọ́ sí wa, tí ajẹ́lẹ̀ ń dú wa bí ẹran. Ẹ fẹ́ lẹ́ẹ̀mọ̀ sí. Nígbà tí ọba ńlá ní kí wọ́n máa pa wá bí ẹran, ṣe ẹ fẹ́ lẹ́ẹ̀mọ̀ sí. Gbogbo àyàtájẹ́lẹ̀ ń dá láti bí oṣù 3 ńlẹ̀ yìí. Pé wá jẹ́ oníṣẹ́ ọba ńlá, òní ò jẹ́ kíkú yóò tètè yá.
Ẹ dákun, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Ó ṣe jẹ́ pé tí bọ̀rọ̀ kìnnì àti àwọn olówó tí wọ́n bá dá wàhálà lẹ́nu, orí àwa tálíkà báyìí ni wọ́n máa fi wà. Ó sì jẹ́ olówó ni àti bọ̀rọ̀ ní ìlú wọ́n bá dáràn bákan náà, orí wa báyìí náà wọ́n fi wà. Kí la wá ṣe tó báyìí? Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀? Ẹ̀dá kan náà la jọ jẹ́.
Ẹ wọ́.
Orí ò yàtọ̀ sórí.
Ìyálẹ̀ fi ń jẹ wá yìí.
Ẹ̀dà kẹnu yín afẹ́ fi ń pàrokò.
Àròkọ yín.
Tẹ́ ẹ sì lè mọ̀.
Ẹ ní délé pé. Ẹ jẹ́ lọ.
Ó ń ṣe bí olóyè, ó ń ṣe bí oló. Ó ń ṣe bí olóyè, ó ń ṣe bí oló. Aya àjòyè ṣe bí olóyè, ó ń ṣe bí oló.
Kó ní kálukú pàṣẹ sí ogun ti dé o, ogun ti dé o. Ogun. Àwọn aráàlú gbẹ́lẹ́ǹkan wọ́n tún ti gbèsè wọn dé o. Ṣé wọn ò sọ fún yín bó fi ìjàbí ara jẹ́lẹ̀ tí wọ́n pa òun akọlùkọgbà báyìí ni ó dálẹ̀. Akọlùkọgbà gbáà ni o, kì í mọ̀ ṣeré, òkú mọ̀ ti sùn lọ́ngbòrò. Kódà gbogbo àwọn òbí ti gbọ́ gbòòrò.
Bó láti ṣe sí. Ẹ já mọ́ lọ bùdó wa, ìṣiṣẹ́ ọba kú.
Àìsíṣẹ́ ọba kú.
Lọ síbò. Ẹ kú. Lọ́lọ́rí ikú mi níbo. Ìyá yín. Òfò lẹ́sẹ̀ níbo gbogbo yín la pàtó. Ẹ lẹ́wọ̀ ọ̀gbẹ́lọ́lọ́ ẹ kú ni ẹ̀yin wo.
Mo wí àbí mo wí? Nígbà tẹ́ fi rán Fìjàbí lọ ìlú gbẹ́lẹ́ nǹkan kọ́kọ́ lọ sájẹ́lẹ̀ bí mo wí ńgbà náà ẹ̀gbọ́n nǹkan kan fún mi, ẹ gbọ́rọ̀ sí lẹ́nu. Fìjàbí rèé, jàǹdùkú ni àwọn aráàlú gbẹ́lẹ̀ kan ẹ hàn náà.
Gbọ́ tèmi o, gbọ́ tèmi, àgbà oyè.
Ẹ tó bá di nǹkan ojú ọ̀ràn báyìí náà ní dàgbòye, àmọ́ tó bá di nǹkan pínpín ní kékeré òye ní jẹ́ lọ́dọ̀ wọn.
Ẹ Báṣọ̀run, Báṣọ̀run, dandan ìwọ náà sálàgbà oyè. Ọ̀dà bàbá wa dé wájú ọba ńlá, bó ló ṣe gbé ọ̀rọ̀ yìí kalẹ̀?
Ẹ ṣé mo lọ òun ni tí ń tọ̀ ń bọ̀, kí ni mo tí wọ́n wì?
Ọ̀dà ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí, a fi ọ̀rọ̀ sí àgbà lẹ́nu. Bọ́ bá ti dọ̀hùn, ìwọ sá gbé ọ̀rọ̀ kalẹ̀, bọ́ bá ti nà ń bẹ̀, á sì gbé ọ lẹ́sẹ̀.
Mo gbọ́ ni wọ́n gbà. Bàbá yẹ sọ́ di mọ́ ọjọ́ lọ mọ̀ ń wẹ̀yìn rẹ, mo gbọ́ ni wọ́n gbà.
Bó ti rí la wí hun.
Mo gbọ́ ni wọ́n gbà.
Àgbà oyè.
Ẹ gbọ́, wọ́n ní wọ́n pa Fìjàbí ajẹ́lẹ̀ tí mi ránṣẹ́ sí wọn lu gbẹ́lẹ́ǹkan. Wọ́n sì wá pa Fìjàbí, wọn ò jẹ́ rí òkùtù rẹ̀. Ẹ jọ, ṣé ẹ lọ rẹ̀ sún jẹ́ ni.
Kábíyèsí, ọ̀rọ̀ ń burú jù bá ń lọ, ó burú jù bá ń lọ, torí wọ́n ń lérí kiri ni. Wọ́n ní ìyà tí Fìjàbí ajẹ́lẹ̀ tá a fi ránṣẹ́ sí àwọn tó fi jẹ àwọn, bá a bá tètè ṣígun sí ìlú àwọn, àwọn ó ṣígun sí wa.
Ògún ní ọ̀pẹ ni ó sọ bẹ́ẹ̀.
Àṣẹ.
Àtẹ ni ó sọ bẹ́ẹ̀. Àtìyá ẹ̀ àti bàbá ẹ̀, ẹ mú ọ wá síwájú mi báyìí.
Kábíyèsí, èwo la dámọ̀ nínú wọn? Bí gbogbo ìlú wọn ń ṣe tóun, ìlú kọ́bàjẹ́ kọ́bàjẹ́ ni wọ́n ń lù, kọ́ sọ́mọ́rí kan nílùú.
Àbẹ́ ẹ̀ máa gbọ́, ìríkùrí bèbí àbẹ̀bí àbẹ̀bí ń dáná lọ́ bèbè rẹ̀ ń bu lára. Ogun láì jà wọn, bó ti wulẹ̀ wọ́n pọ̀ tó nú àgbẹ̀rẹ̀ jẹ wọn sùn, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Kábíyèsí, bẹ́ẹ̀ bá wa ṣe bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ pẹ́. Kán ló lè wúre ká ṣe kí á nítorí bá a bá pẹ́ tá a bá tètè fọ̀bọ́ wọ̀gbẹ́, ọ̀bọ gbé wa wọ̀gbẹ́ o.
Balógun ọ̀wù. Kábíyèsí, èmi ń tèmi o, n ò jiyàn o, n ò sì kó àbá àwọn olóyè dànù wípé ká lọ rèé ṣígun bá wọn nílùú gbélé nǹkan. Mo mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ yìí àṣìṣe ni, àmọ́ o, ẹ jẹ́ ká fún wọn kílẹ̀ òní ó ṣú. Mo mọ̀ wípé wọ́n ó yan ẹlẹ́bẹ̀ láti wá bẹ ọba ńlá.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Á wàá mọ ohun tá a ṣe fún wọn gbà náà.
Kábíyèsí, wọ́n bẹ̀bẹ̀.
Mo tiẹ̀ jẹ́rìí wọn, mo jẹ́rìí wọn kábíyèsí. Wọ́n ó yan ẹlẹ́bẹ̀ wá.
Wọ́n wá bẹ̀bẹ̀.
Wọ́n ó yan ẹlẹ́bẹ̀ wá.
Wípé wọ́n wà bẹ̀bẹ̀.
Wọ́n wà bẹ̀bẹ̀ kábíyèsí.
Ayé yìí lé o, ó lé o, n ò láyé bá. Ayé yìí lé o, ó lé o, n ò fi bọ̀rọ̀ jẹ́ ká. Gbogbo àgbáyé ẹ bá mi wá wọ̀ mí o, ewé oko wá mi lẹ́lẹ́. Gbogbo àgbáyé ẹ bá mi wá wọ̀ mí o, ewé oko
Ah, ọ̀nà dóríta mẹ́ta porìrì, ibo ni mo fẹ́ yà sí báyìí? Ah. Hey. Bólógùn náà kan bá lóun ò ṣeré létí odò, tọ́gbàrà bá wá lọ yàbá ń bẹ̀ ńkọ́? Ah, jẹ́jẹ́ mi mo sì jókòó. Ah. Igi òṣè, ipa tí ó kò ṣe ìfi sanra ni. Igi òṣè ò sì gbà mí lálejò. Ah. Igi òsè ó kọ̀, ó sì gbà mí lálejò. Ah. Níbo mo wá fẹ́ yà sí báyìí? Ah.
Gbogbo àgbáyé, ẹ bá mi wá wọ̀ mí ò, ewé oko àmì lẹ̀lẹ̀. Gbogbo àgbáyé, ẹ bá mi wá wọ̀ mí ò, ewé oko àmì lẹ̀lẹ̀. Mo wáyé lẹ́ẹ̀kan o.
Nítorí kí mo sọ pé o ò ṣiṣẹ́ mọ́, you now have the audacity to talk to me anyhow.
Láàrin èmi àti ẹ bá mi talẹ̀, o ní kí n má ṣiṣẹ́ mọ́, owó wo ló gbé fún mi? For goodness sake,
Now listen to me, listen to me, listen to me. Are you screaming at me? Are you mad? Orí ẹ̀ dàrú ni. Mo ń bẹ̀ sọ̀rọ̀, ó ń gbọ́. Who are you?
O ò gbọ́dọ̀ kọ ọkọ ẹ sílẹ̀ bó ti wù kó rí. Ìjọ tá a sìn yín lọ sílé ọkọ títí ikú yóò fi yà wá níwèé mímọ́ sọ.
Olabode John. So you know that it's a crime for a man to raise his hand against his woman.
Sure. I know.
Why then do you believe?
Because you are animal. You are not a human being. Ẹranko ni ẹ́.
Pastor John, ìjímèrè rẹ tó lóun ò ní sáfájá, ojú ajá báyìí ni ò tí tó.
Ṣé ẹ kí n gbọ́ràn ni? Àní kò ṣiṣẹ́ mọ́. She's my wife, she's not working again.
Ṣé mi ní kú báyìí? Ṣé mi ní kú báyìí? Ṣé mi ní kú báyìí?
You are good enough. You have money. You can take care of yourself and your son. Divorce this man and live a good life.
Kò sí tó lè máa ṣẹlẹ̀ láàrin ìwà àtọkọ ẹ̀, ẹ jẹ́ kó mọ Ọlọ́run. O ò lè wá síbí, o fẹ́ wá dálé mọ́ṣú. Níbo ló ti rírú ẹ̀?
Junior, Junior. Ah! Junior! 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 Junior!
Kò yé ni, John ti fẹ́ pa mí.
Kò lè pa ẹ́.
Ah, ó ti fẹ́ pa mí.
Àní kò lè pa ẹ́.
Àti ní BP.
Torí ẹni tá a bá ń bá rìn, a kì í fura sí. Ẹni tá a bá dẹ̀ ń fura sí, a kì í bá rìn. My friends are around, they are dressing like this.
It's okay.
Keep quiet. Èmi kì í.
Ìwọ́n tí bàbá ṣe wọ́n ìyá máa jẹ mí. Ìyá jẹ mí. Ìwọ náà má sunkún. Má sunkún mọ́. Àní kò má sunkún mọ́. Má sunkún mọ́.
Ìwà ọ̀dàlẹ̀ gbáà lóògùn yẹn. Are you supposed to use my vulnerability against me as a fodder for my mockery?
When the consequence of your action comes to play or comes to bear, ẹ gbà wípé ọdẹ fi ọ̀sẹ̀ tù.
I am sorry. I'm sorry.
You're sorry.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe jẹ́ kó yé wa wípé ọkọ òun lórí aya. Ó dẹ̀ sọ síwájú, ó ní ẹ̀yin aya, ẹ máa gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu.
A wife is a righteous woman, the one who should be held in high esteem and adored at all times.
Tèmi bá rí irú obìnrin bẹ́ẹ̀ yẹn, èmi gan máa ṣọpẹ́ tèmi lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ọ́? Sáyé tó wá fi ẹ̀jẹ̀ mi báyìí, mi ò wéwọ́ di Ọlọ́run, ìyá yìí máa jẹ mí.
Kí ni mo fẹ́ ṣe? Bóyá àwọn ọkọ mi, bóyá èmi lọkọ mi, wàá mọ̀ ọ́nú lẹ́yìn tí mo bá tún dé ní alẹ́, màá tún continue pẹ̀lú ìyà tí mo fi ń jẹ yìí.
Wọ́n jẹ́ gbèsè ọ̀ Jésù Kristi, níbo lójú ẹ wà?
Òkìkí Premium TV.
Ayé yìí lé o, ó lé o, n ò láyé bá. Ayé yìí lé o, ó lé o, n ò fi bọ̀rọ̀ jẹ̀ka. Gbogbo àgbáyé ẹ bá mi wá wọ̀ mí o, ewé oko àmì lẹ̀lẹ̀. Gbogbo àgbáyé ẹ bá mi wá wọ̀ mí o, ewé oko àmì lẹ̀lẹ̀. Ayé yìí lé o, ó lé o, n ò láyé bá. Ayé yìí lé o, ó lé o, n ò fi bọ̀rọ̀ jẹ̀ka. Gbogbo àgbáyé ẹ bá mi wá wọ̀ mí o, ewé oko àmì lẹ̀lẹ̀. Gbogbo àgbáyé ẹ bá mi wá wọ̀ mí o, ewé oko àmì lẹ̀lẹ̀. Ayé yìí lé o, ó lé o, n ò láyé bá. Ayé yìí lé o, ó lé o, n ò fi bọ̀rọ̀ jẹ̀ka. Gbogbo àgbáyé ẹ bá mi wá wọ̀ mí o, ewé oko àmì lẹ̀lẹ̀. Gbogbo àgbáyé ẹ bá mi wá wọ̀ mí o, ewé oko àmì lẹ̀lẹ̀. Ayé yìí lé o, ó lé o, n ò láyé bá. Ayé yìí lé o, ó lé o, n ò fi bọ̀rọ̀ jẹ̀ka. Gbogbo àgbáyé ẹ bá mi wá wọ̀ mí o, ewé oko àmì lẹ̀lẹ̀.
Ọmọnìdé!
Àgbáyé ẹ bá mi ewé oko àmì lẹ̀lẹ̀.
Ọmọnìdé! Ọmọnìdé!
Ó ìyá wa, ìyá wa, ìyá wa, ẹ pè mí.
Irú ẹran wo rèé?
Ẹran ìgbẹ́ ni.
A ní irú ẹran wo rèé?
Ẹran èkì ni.
Ẹran èkì.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ mélòó ni mo ti wí fún yín pé ẹ má wọnú igbó lọ pẹran fún mi mọ́?
Àwọn ọdẹ ló gbé wá.
Sẹ́yìn ò mọ̀ pé ìṣẹ̀dá kan làwọn ẹranko inú igbó?
Ẹ má bínú, àwọn ọdẹ ló gbé wá.
Orí yín burú. Ẹran ewúrẹ́ ń bẹ́ẹ̀ ẹ̀ pa fún mi, àgùntàn ń bẹ́ẹ̀ ẹ̀ pa fún mi, kódà kó jájá kẹ́ ẹ pa fún mi ó jẹ.
Ẹ má bínú, ẹ má bínú ìyá mi, ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ má bínú. Àìmọ̀ pé ìjẹran ìgbẹ́ àmọ́ ìyá wa, ẹ dákun, ẹ dákun.
Kò burú. Sọ ti jẹun?
Mo ti jẹun, mo ti jẹun, mo ti jẹun.
Ó yá, mọ̀ jẹ.
Ẹ Ẹ má, mo ti jẹun ìyá wa, mo ti jẹun.
Mọ̀ jẹ.
Ẹ má
jẹun. Ẹ jẹ fún mi. Ó yá, máa jẹ.
Mọ̀ ń bọ̀ ìyá wa, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Mo wáyé lẹ́ẹ̀kan o.
Ìyá mi, ìlépa yín kò sí májèlé ń bẹ́ẹ̀, ìlépa yín, ìlépa yín.
Bí ọ ní wòròwòrò àní ọmọ ẹ̀rọ kan
Yé yé yé.
Gbogbo àgbáyé bá mi wá wọ̀ Ewé oko àmì lẹ̀lẹ̀.
Ìyá mi, kò sí májèlé ń bẹ́ẹ̀.
Mọ̀ jẹ, mọ̀ jẹ, mọ̀ jẹ, mọ̀ jẹ, mọ̀ jẹ. Gbómi kó mú, mọ̀ jẹ, mọ̀ jẹ, mọ̀ jẹ, kíákíá kíá. So wá rí o, ọmọ níjẹ, bó o ṣe ń jẹ ẹran kì í bẹ́ẹ̀ lẹ́ran kì ó sì jẹ ọ́.
Ah, àwọn jẹun kì í jẹ mí. Ah, ẹran kì í.
Gbogbo Ẹ bá mi wá wọ̀ mí o, ewé oko àmì lẹ̀lẹ̀. Gbogbo àgbáyé ẹ bá mi wá wọ̀ mí o, ewé oko àmì lẹ̀lẹ̀.
Èmi tí mo ti ń fìfẹ́ mú mi lágàdá, mo wá di ẹ̀dá tí ń gbé igbó onígbó, mo di ìránṣẹ́ tí ń gbé ìjù oníjù. Ìyọ̀ǹda fìjà bí ìkà ni ọ́ o. Ìyọ̀ǹda, ìkà ló ṣe fún mi, ìkà ni ọ́.
Àjẹlẹ̀ ń ṣe bí o. Ṣẹ́rí, ṣẹ́rí, ṣẹ́rí o. Àjẹlẹ̀ ń ṣe bí o, abẹ́ òráyé. Àjẹlẹ̀ ń Ṣe bí o, abẹ́ òráyé ń dán.
Ajẹ́lẹ̀ ń ṣe bí o.
Ṣẹ́rí, ṣẹ́rí, ṣẹ́rí o. Ajẹ́lẹ̀ ń ṣe bí o, abẹ́ òráyé. Ajẹ́lẹ̀ ń ṣe bí o, abẹ́ òráyé ń dán.
Mo rè mọ̀lẹ́rẹ́ kò. Mo rè mọ̀lẹ́rẹ́ kò.
Ọ̀pàpà paradà, iṣu paradà ó diyán, àgbàdo paradà ó dẹ̀kọ́, bẹ́ẹ̀ bá paradà á dẹ̀kúrú àbí kó dàkàrà. Ọ̀gbẹ́ni gbẹ́ni gbẹ́ni láwọ̀ fún mi láwọ̀ mi wá.
Ọ̀gbìn paradà.
Ta ni ọ́?
Èmi ní Fìjàbí, Ìyàndá Fìjàbí, ò ní paradà o.
Sọ fẹ́ kú ni àbọ̀ fẹ́ nù? Ẹni fojú di mí fojú di kú, ẹni fojú di mí fojú dàrún, torí pé ò fojú rí mi lónìí, ewé òmùyẹ.
Pẹ̀lú rẹ mọ́. Ìwọ ṣe ẹranko ṣe èèyàn mélòó rú yín, ejò lọ́mọ rẹ̀ lápá mo ti mú.
Àgbá ńlá kan kí ni babaláwo ń pèlé ayé, túkà àyọkà lórúkọ à ń pèsè ọ̀dàrà, òkúta akọ gbàǹgbà ńkọrọ lójúde ìsálú ayé lórúkọ à ń pọ̀wọ̀ ìyàmí ẹlẹ́yẹ, ẹ̀rí ìyàmí ẹlẹ́yẹ bá mú.
Síbi ẹranko sùn, ẹbọra sùn sùn, ṣẹranko ṣe èèyàn sùn, àsùn fọ́fọ́n ti fọ́n, àsùn parẹ́dà ń ti gé àjà, bọ́mọdé bá sùn tọwọ́ rẹ̀ àbọ́, tágbàlagbà bá sùn tọwọ́ rẹ̀ àbọ́ sùn.
Àjẹ́lẹ̀. Àjẹ́lẹ̀ o. Òjògbò dúdú fojú ọ̀run.
Èjò lọ́ọ̀mẹ́rẹ̀ lápá mo mú, ẹ̀fọ̀n ńlá àràpá nìgèdè mo mú, mélòó mélòó erin tí mo mú. Aláàfẹ́ bọ́ ní gbólóhùn ni ètò òṣèlú ṣe láṣejù. Iná o, iná àrèrè, òjò Àrẹ̀sà, iná pupa bẹ́lẹ́ ń jẹ́. Ṣẹ́ranko ṣènìyàn jí jí tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ kó jí ti gbogbo ara ti gbogbo ara ǹdẹ́. Lówúrẹ́ bá bímọ tiẹ̀ lóòjọ́ yìí dìde, tágùtàn bá bímọ tiẹ̀ lóòjọ́ yìí dìde. Lájú.
Ó ṣe èyí tó máa darí wòrò.
Mo ṣe.
Kí mo ṣe fún ọ?
Mo fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ tẹ́lẹ̀ torí ó wù mí, ọwọ́ tún wá rí mi fín. Mo wá wò pé tí n bá ju àwọ̀ rẹ̀ yìí, ó kù bí tọ́ ṣá lọ báyìí. Mọ̀ sá, mọ̀ lọ, mọ̀ lọ. Wọn ò ní gbọ́ láàyè mi ò ti wá mọ́, mọ̀ lọ.
Ọmọ adarí wòrò, kí mo ṣe fún ọ tó fi jó láwọ̀?
Nǹkan ẹyọ kan péré ló ní o. Inú kọ́ ọmọ tẹ̀lé mi lọlé báyìí kọ́ lọ da ya mi. Ọ lọ àbọ̀ lọ, èmi lọlé o.
Ìwọ fẹ́ fẹ́ mi lẹ́yìn ọmọ adarí wòrò tó jẹ́ pé ẹ̀ ládéhùn.
Ṣó ṣe àbó ṣe?
Inú yín dúdú, bẹ́ẹ̀ ni ọkàn yín sì dúdú pẹ̀lú.
Kò sọ̀rọ̀ lẹ́yìn ọ̀rọ̀ mọ́ o. Tọ́ ọ bá ṣe kọ́ ọmọ bá gbó lọ, kò síbi ọwọ́ o. Tọ́ ọ bá ṣe kọ́ káre lé o. Ǹdẹ́! Àwùfọ̀ ti bombomu, alánú fọ́n tó gírí àlàpà, ọ̀rọ̀ tó kété bá ti balẹ̀ sọ náà nílẹ̀ gbọ́. Ǹdẹ́! Ọ̀nà ilé mi rè nso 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 ọjà má sunkún.
Tódò bá kọ̀tù tó kọ̀wé, kò ní kọ pípadà lé. Àárín èèyàn máa darí wọn náà ni ó padà mọ́ gbé. Ẹ ǹlẹ́ ìyá wa, ẹ dákun, ẹ bù mí lómi mọ̀ fún gbẹ̀mí ni omi. Bẹ́ẹ̀ ni ìyá wa. Ẹ wá jókòó, bọ̀. Ẹ ṣé ìyá wa.
Ẹ ṣeun ìyá wa.
Ah, wọ́n lọ gbé fún. Kí ló ṣe?
Ọ̀fun gbẹ mí ni bàbá, mo fẹ́ mu mi.
Ọ̀fun ń gbé ọ?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀fun ọ ni ó gbé ọ pa. Ìwọ fẹ́ mu mi?
Bẹ́ẹ̀ ni bàbá, mo fẹ́ mu mi.
Bọ́ ọ bá mu omi ọ̀hún, omi ọ̀hún ni ó pa ọ lórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Sọ̀rọ̀ pé wọn ọmọ ọ ni. Ìwọ ẹ̀fọ̀n, ọmọ àràpá ní gèdè.
Ọmọ mi. Tá ọ bá wá mọ̀ mí kọ́, kí lọ́ọ́ ṣe?
Tẹ́mi ó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ dúró dè mí, mọ̀ bọ̀.
Ẹ gbà mí o! Ẹ má wà lú ọ, ẹ bá mi, ẹ má sí pẹ̀lú. Ẹ gbà mí o!
Ìwọ ò ṣe dúró, mo mọ̀ ju ara rẹ lọ.
Ẹ mọ.
Ọmọbìnrin yìí má dà lulẹ̀ kí ní ní akíní.
Balógun, kíyèsára o, mo ní o kíyèsára o. Ojú kò ga la fi ń wo òkè àwọn ọmọdé yìí o, òkè wọn sì ti ń kà wá láyà. Èmi ìbá dá lábàá ká ránṣẹ́ sí ibùdó kí wọ́n fi àwọn ọmọ ogun sọwọ́ sí wa.
Wọ́n ní ẹ mọ́mẹ́ níwájú èmi Jagun Adá ńlá, wọ́n wí bẹ́ẹ̀ fún mi, wọ́n ló wí lẹ́yìn mi, o sì tún láyà wí lójú mi. Èsì ọ bí wọ́n bá ń dì ọ́ sóyẹ kí wọ́n máa díjú rìn ni. Bí ẹ bá ṣe pé àyè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ká parí síbẹ̀, ṣé àwọn eléyìí kọjá ní tẹ́mi ò fèsì mu.
Kò bọ́ wí, ó ń pàkíyèsí gbogbo wa ni.
Ọ̀rọ̀ àrífín ni, àrífín ni pẹ̀lú.
Àwọn kan ni wọ́n sá sí ibi ẹni lọ́wọ́. Àwọn kan ni wọ́n wà ní ibi ẹni.
Àlọ́ mọ́ sálọ́ báyìí. Ẹ gbà wá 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 wani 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 wani. Wọ́n ní mú yìí mọ̀ sẹ́. Ọkùnrin ní bẹ̀mọ́ lórí ọmọ kékeré òrókò jàlùjù ní ìlú bàbà ojú ẹsẹ̀ òní sí kò pé wá sí jẹ. Ọmọ sì ń bọ́ ọmọ ṣeré lọ́wọ́. Ẹ̀yin ọmọ ogun idà, ó yẹ tẹ̀lé wọn. Ilẹ̀ ilẹ̀ ẹ̀yin bọ́wọ́ yìí, ẹ̀yin bọ́wọ́ yìí, bẹ́ẹ̀ ni ọ̀yà ọ̀yà ẹlẹ́wọ̀n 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 ẹlẹ́wọ̀n
ẹlẹ́wọ̀n. Ọkọ yóò ní pẹ́ lọ́wọ́ dànù. Ọkọ yóò ní pẹ́. Ẹ pa wọ́n. Ẹ wà lù wọ́n.
Kí ló dé? Kí ló ṣe yín? Ẹ̀ ń dárò wọn ni. Àfihàn pẹ̀lú wọn ká lọ kú pọ̀ lọ́hùn.
Àwọn wo? Àwọn wo ni kí wọ́n tẹ̀lé? Mélòó la kù?
Òní mélòó lẹ kù? Nígbà náà nǹkan. Ṣáàṣẹ̀ ń wí fún wọn lónìí ni pé àtogun àtogun ní lani lóògùn lójú ogun.
Ẹ bọ́ wá níbẹ̀, èmi ò jagun mọ́ o. Èmi ò jagun mọ́, èyí ń lọlé.
Wá agbábí àdá, ọ̀ ṣàgùn.
Mo ṣàgùn.
Ìwọ ṣàgùn.
Mo ṣàgùn.
Ó fi èmi sójú ogun ọ̀ ṣàgùn. N ò sì ní jẹ́ òdélé ọ̀hún.
Àbálòdélé. A kàn ń wí bẹ́ẹ̀ ni, ajagun bógun lọ kì í ṣe olórí ogun. Ẹni tó jagun ṣẹ́gun tó bọ̀ wálé lólórí ogun.
Ẹ bọ́ bá tó kọ́ máa lọ ń gbà náà. Bí wọ́n bá
Ogun àwọ̀ ògùn ó yà Ògùn ó yà fẹ̀jẹ̀wẹ̀ ni.
lọ́kọ́ bí ọgbẹ́.
Tá a bá yín nǹkan tí ẹgbẹ̀rún àbádáhùn lára rẹ kó pè mí lọ́mọ àlè. Ẹ ṣe sùúrù, kí là ń bá ká gan? Kí ní í ṣe gbogbo wa? Àánú gbogbo wa ṣe mí. Ọba ńlá tọrọ gbogbo wa ń ṣẹ́. Nǹkan tó bá fẹ́ àmọ̀ ńlá mọ̀.
Ẹ̀yin balógun, ẹ jẹ́ ká mú sùúrù o. Ẹ wò ó, àwa la súnmọ́ aráàlú, àwa la sì súnmọ́ ọba ńlá. Ẹ wo gbogbo àwọn èèyàn wa tó ti kú lẹ̀ yìí, wọ́n lẹ́jẹ̀ lọ́rùn. Àwọn tí ò tí ì kú tá a tún fẹ́ lọ pa, àwọn náà lẹ́jẹ̀ lọ́rùn. Àwa yìí gan alẹ́jẹ̀ lọ́rùn. Ẹ jẹ́ á ṣe sùúrù ká sì mẹ̀dọ̀.
Ààrẹ ti pàṣẹ àṣà ti ẹ̀ṣẹ́gun èyí ná.
Egun ogun tó ti ṣẹ́gun yín, wọ́n ò wo kéni.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á káwọ́ ìbọn wa sílẹ̀, ẹ jẹ́ á kó sílẹ̀ jẹ́jẹ́.
Ilẹ̀ pẹpẹ. Tí n bá rí tẹ́ sísẹ̀ bẹ́ẹ̀, wọ́n yìnbọn pa gbogbo yín.
Ó yẹ kẹsẹ̀ sẹ́yìn. Ẹ sún ẹ̀yìn.
Ẹ̀gbọ́n ni wọ́n ní ẹ̀sùn sẹ́yìn.
Ilẹ̀. Ẹ sún ẹ̀yìn.
Ẹ̀sùn ẹ̀yìn. Ẹ̀sùn ẹ̀yìn.
Ó yẹ jókòó.
Ẹ ṣe kíá.
Ẹ jókòó.
Bẹ́sù bá dé o, apá eléṣù ò lè kà. Mo burin burin, mo yẹnà yẹnà, agilintijọ́ lílí lójú mi. Àjẹlẹ̀ yìí ò fẹ̀sọ̀ ṣe. Bẹ́sù bá dé o, apá eléṣù ò lè kà.
Ẹ dojú ìbọn kọlẹ̀.
Mo Mo yẹnà yẹnà, agilintijọ́ lílí lójú mi.
Ẹ dojú ìbọn kọlẹ̀. Ẹ dojú ìbọn kọlẹ̀.
Àjẹlẹ̀ yìí ò fẹ̀sọ̀ ṣe.
Ẹ kúṣẹ́. Ẹ kúṣẹ́ káre. Ẹ ṣeun.
Ẹ wò ó, nǹkan kan a máa kan mí lóminú o, a sì máa dùn mí nípa ẹ̀yin olórí wa yìí. Èsè kẹ́ ẹ tó dórí oyè, ẹ ṣáà mọ̀ pé oríṣi èdè oríṣiríṣi là ń sọ. Ẹ bá wá débẹ̀ tán, ẹ wàá pọ̀ di ọ̀rẹ́dà, ẹ fò tẹ́lẹ̀, ẹ mọ̀ pàlàpàlàpà.
Orí wọn ló burú. Ẹyẹ tí ẹ máa wò ó, èyí ń wo tiẹ̀ wàá dùn mí. Ẹ̀yin kọ́ yìí, ṣe bí àwa tá a dúró yìí, ẹ gbójú yín òkè. Ẹ gbórí òkè.
Ẹ gbójú òkè.
Ṣé o mọ̀ pé àwa tá a dúró yìí, ọmọ bíbí inú yín la jẹ́. Àwa náà làbúrò yín. Ẹ̀gbọ́n yín wà ń bẹ̀. Bẹ́ẹ̀ tí wàá jẹ́ bàbá wa tóun náà kẹ́ wá mọ̀ lè dáàbò bò wá ńgbà tó jẹ́ pé àwa la sìn yín, tá a sìn yín pé dandan dandan o, ẹ gbọ́dọ̀ dórí ipò o. Bẹ́ẹ̀ bá wá dórí ipò ọ̀hún tán, àwa náà lẹ́ẹ̀tún kọ́kọ́ dojú ìjà kọ. Ọmọ tálíkà ò gbọ́dọ̀ rìn mọ́, ọmọ mẹ̀kúnnù ò lè rìn mọ́. Ẹ dákun o, ọmọ tálíkà tó bá rìn tí ọ̀bá wọn rìn, ṣé onísùnmọ̀mí ò ní jí gbé? Sájí ni gbé, ṣé wọn ò ní lọ mì? Ṣe wá rí ẹ̀yin náà kọ́ yìí, eléyìí tí ọwọ́ pálábá rẹ̀ tó bá wá ségi tá a bá mú nínú àwọn àṣebàjẹ́ yìí, nígbà wọn bá tó wá sọ̀rọ̀ náà, yóò tó wá jẹ́ pé ọ̀dọ̀ yín náà wọ́n tó darí ọ̀rọ̀ sí pé ìlara wọn. Ẹ̀yin lẹ́ ń ṣe wá, ẹ̀yin lẹ́ ń gbà wá, àti ṣé ẹni tá a dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Àwọn ọ̀dọ́ ti jí.
Bẹ́ẹ̀ni.
A sùn mọ́.
Bẹ́ẹ̀ni.
Àwa la ní igi tó ṣepo, àwa la ní ilẹ̀ tó ti ṣepo, àwa ní epo, àwa ń jọ̀fù. Ẹ wo tí yín máa yẹ ni ànígbà.
Àbá ti gbà ní tòní òjò ta náà ìsápá karagogo ìjàngbara mẹ̀kúnnù.
Ó di dandan.
Ìjàngbara mẹ̀kúnnù.
Ó di dandan.
Ìjàngbara mẹ̀kúnnù.
Ó di dandan.
Sẹ́yìn ò sọ fún wọn ni pé adìẹ mi ń làágùn, ìyẹ́ ni ò jí ẹ mọ̀, àbí ká pé àbámọ̀ ká mọ̀ ṣe ká wá pa ṣetán ó dáa kan. Ṣé ti dúkìá mi pẹ̀lú dúkìá ìlú àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn èèyàn tó ti ṣòfò ní kárò ni? Lóòótọ́ gbogbo yín lẹ gbà mí tọwọ́ tẹsẹ̀ nígbà tí mò ń pe ẹgbẹ́ kínní ọ̀hún wá. Èmi ló kàn, èmi ló kàn, ẹ dúró tì mí dáadáa. Àmọ́ bí èèyàn bá lóun fẹ́ fọ gbogbo ìlú mọ́, àfẹ̀sìkúlúwa rẹ̀ ọmọ kàndínú yọ. Ẹ wá rí gbogbo ẹni tí mo bá ṣẹ̀ pátá, ọkùnrin ni, obìnrin ni, ìsọmi kì í ṣàgbàlagbà, ẹ má bínú sí mi. Mo fẹ́ kẹ́ ẹ fààyè gbà mí láti tún gbogbo nǹkan tí àwọn jẹgúdújẹrá tí wọ́n bàjẹ́ láti tún ṣe. Mo fẹ́ kẹ́ ẹ dúró tì mí dáadáa.
Ẹ wo tààyè tí mo wà yìí, mo fi bẹ̀ yín pé kẹ́ ẹ má bínú. Ẹ ṣeun.
Ifá ní ọgbẹ́ ìkan ọmọṣẹ́ adíá fún igbági tí ń bà ké sọ̀tá.
Ẹ ti dáràn, ń lọ jagun, wọ́n pa kúkúrú, ló sì pa gúngùn.
Èkó wà lú o! Èkó wà lú o! Ẹ pa wọ́n dànù.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ wo ipò tí mo wà.
Dágunjà, Dágunjà.
Àyàmọ̀kù ọ o, ìwọ ti gbàgbé ọjọ́ àti sùn ni.
Àṣẹ ni mo pa wọn dábàá látòní lọ, ẹ ò gbọ́dọ̀ jọba aládé lẹ́yìn mọ́.
Àṣẹ ti kú. Báwo òkú ṣe sùn àtajá àtẹran gbogbo èèyàn tí ń bẹ́ẹ̀ lù làjẹ́ làwọn ọmọ ogun Dágunjà ti wó lulẹ̀.
Bí ti ń pa kúkúrú ní pa gígùn. Ta ló ń gan? Ta ló ń gan? Kí lẹ ṣe yìí?
Ẹ gbà mí, ọlọ́ ti dé.
Àkàkẹ́ o.
Mo jẹ́ ní gbèjègbèjọ.
O ti tọ́ kánírù mọ́lẹ̀, dandan ni kò rí jẹjọ.
Torí tágbọ́n bá fẹ́ sọ̀rọ̀ ọgbà kìdíbọlé. Bẹ́ẹ̀ kù bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀kọ́ káàkú bá kọ̀. Lọ́lọ́ ọgbà gbàlá tí a fún gbà sí bẹ ní ọgbọ́n ọ̀tá. Ọ̀run mi lẹ́nu tó bá jẹ́ bí ìtọ̀sọ̀ òun ni. Ó dún sùrùsùrù. Ó dún sùrùsùrù lónìí ó sùrùsùrù.
Tán bá bí bàbá rẹ rí, dúró dè mí, mò ń bọ̀.
Gbogbo wa láti mọ̀ pé Ṣàngó Dágunjà ò ṣeé gbóná wojú ẹ̀, òòṣà rẹ̀ ò ṣeé tì láyà.
Ọ̀fọ̀fọ̀ mi dáàlà, òjò kan lẹ́yìn ọkọ̀.
Èmi àjàgùn tí ó ta. Wọ́n jẹ́ kí Dágunjà mọ̀ wípé ẹ̀yin lòun àpáta lèmi.
Ó rí òjò ẹ̀sìn tó ṣù yóò sì padà rọ̀ pa ni.
Kí wọ́n ti àtàwọn náà tún gbé sàkọlẹ̀ lọ bá wọn.
Ológbò tó sùn bí ọ̀lẹ, ọgbọ́n inú rẹ̀ pè gbà.
Kó wọn lójú tó wọn ni.
Lákọ̀ọ́kẹ́ mi tí wọn ò nífẹ̀ẹ́ nìkankan láyé mi jò ń lọ.
Bàbá mi o.
Ewúrẹ́ tó wọlé ìkòkò yóò daṣọ ikú bora. Ó wọlé mi lẹ́nu, ó wọlé ikú.
Èèwọ̀ igbá là pẹ́ nìkan ìpàwọ̀.
Ó ti pàyà wa o, ó sì tún pa sàbí. Ó pa àwọn méjèèjì.
Mẹ̀yẹ́ mọ̀ kàn ní.
Kó bá mi.
Mi dákun. Àkànkẹ́ ò mọ bí mo ṣe tó lù mí.
Àìjẹ́ kánú ológìnní kọ́ ni òjò ń tájà. Bájà yín bá wá wúwo tó jẹrin lọ, ológìnní mi ò fèyí jẹ́lẹ̀.
Kò ní dáa fún yín bí bá tó ríran yín wọ́n pa.
Ta ló jẹ́ tó rú ẹ̀wò láṣà?
Kátó bá ṣẹ̀ ń lọ bá ké o.
Èèwọ̀ ni.
Tó bá kọ̀ tí ò mú àṣẹ mi ṣẹ, omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ẹ mọ́ gbàgbé pé ẹran ọkà sí ni o, kò ṣeé jẹ.
Lónìí lọ́ọ́ tójú oorun dójú ikú. Odidi olóyè wọ́n sì pa síta gbangba. Ẹni ọ̀pá gúnugún ò ní kádùn.
Àṣẹ.
Ẹni ọ̀pá àkàlàmọ̀gbò ò ní kóṣù. Ọgbọ́n tọ́gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní òfìlù mọ́ dígí wèrè pẹ̀ wọn ò níbi.
Pàmò ọmọ wèrè pẹ̀lú ọmọ ogun rẹ̀ òní ìlú òkú.
Ikú ẹnu ògún làgàyé o. Kọ́ mọ́ dà fún ọ.
Ìwọ kọ́dọ̀ rẹ bá gbé gímbùmbù ò ní fara rẹ sàn. Ẹ wo lẹ́ ń pè lákẹ̀kẹ́.
Akẹ̀kẹ́ ló kọ́ mi. Kò máa rán létí yín.
Ẹ̀jẹ̀.
Coming soon on Okiki Premium TV.
My name is Sidikatu the Cooker. I'm the cooker of the house. I cook rice, eba, semo, asaro, ekuru, ero. Sorry, my bad.
Big smoke pẹ̀lú tobacco. Tony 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 Montana. Wacko, psycho. I want to
Y'all are gonna tell me that this Wacko Jacko over here is gonna cook the food I'm gonna eat?
Mm-hmm.
Ee ee ee, fọ́kòkò tí n bá fún ọ lẹ́bù.
My baby, I ain't no for coco.
Ẹ̀yin méjèèjì, ọkọ àtìyàwó, òṣì lẹ́ ń ṣe.
Ṣe rí ní gbogbo axis tẹ̀wá yìí ẹ, my brother, this is the best apartment.
Really? By 11:30, 12 a.m. àtàwọn niggas mi máa wọlé.
Damn!
Oga, wetin? I no dey wetin.
You beautiful Cinderella, come close to me. Let's talk.
E no be Cinderella, e be CD.
Ó lè ní nǹkan tọ́lọ́run fi ṣe o. Ó lè jẹ́ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé yín pamọ́ torí ọjọ́ ìbí ni.
Ṣé ẹ máa ṣe church níbí ni?
Àwọn contract staff àbí?
Contract staff.
Please, I don't do it. I'm a responsible man, please.
No, hey, I would like to dey mad.
Hey, take it easy.
Bring the money out.
Take it easy.
You are surrounded by the police, so you need to cooperate.
Put your hands on your head right now.
Don't try to play smart or else you're gone.
Appendicitis tó ń ṣàbúrò yìí, ó ti rupture. We need more hands.
Wọ́n tó mú wá bá mi pé kí n train ẹ, mo align ẹ tó wá fi alignment girlfriend mi. Ó fẹ́ ṣe orí burúkú, ìwọ high ló lọ́ fi ṣùgbọ́n pé ó yá bó ṣe wà yẹn, mo lè torí ẹ̀ commit suicide.
Kò sí wàhálà, ẹ̀ bọ́ lọ́n lè.
Nein, baby, du hörst mir nicht zu. Mir gefällt es nicht, wenn du mir nicht zuhörst.
You speak in German again.
I'm sorry. You know I only speak German when I'm angry.
Ibo ló wà? Kí ló ń ṣe látẹ̀kan tó fi wá sí gate?
Àkànṣe àdúrà kan wáyé kí n ṣe ní wáyé kí n ka iná àtẹnà 1 million. Mo wá ka 500 mo wà nígbà kí n wá kanlẹ̀.
Àdúrà tó ń gbà lélẹ̀.
Don't step on me. We stepping on you? Please want this babe. I don't get time for all this rubbish. You look like an
Mo máa nù ẹ́ bí baby baby.
You look like an abandoned property.
Àkọ́yí clear.
Ọmọ ẹ̀yin lẹ máa ń fún bọ̀bọ̀ in chance o, torí ọtí olórí burúkú tó rà lẹ̀.
Coming soon on Okiki Premium TV.
Èmi àrẹ̀mọ olùfẹ́ náà rè akọ ẹran tí jẹ́wé gbégbé.
Ìbà tó délé ayé lónìí tó dá tiẹ̀ sórí òfurufú jẹ́gẹ́dọ́ jẹ́gẹ́dọ́. Alámánìkà òkòkò màkà ara ọ̀fà yìí màkà alákà àgbàkà wà wọn òsè kàríkà wọn mi kẹsẹ̀ omi ọ̀ka onípàrẹ̀ ìkàn bíbí lóde àká.
Wọ́n ní bàbá ẹ̀ ṣàwọ̀.
Ọ̀nà ṣàwò.
Bánjí òwúlò, Bánjí ìsọmọ gidi.
Kí ló ń wá lé mi láàrin òru?
Ntẹ́ náà wá dọ́dọ̀ mi lọ́sàn-án, mọ̀ wá wá lóru.
Ẹ ṣàlàyé is and objective.
Ṣé wà náà ògùn kẹ̀kẹ́ rí kọ́ léètì rí ni?
Èmi ti ṣe bí wèrè bí tiẹ̀.
Ẹ máa ní láti yẹra fún ẹni ipò tó lè mú yín wà níwájú.
Ó ti emphasize lórí privacy.
Wáyé tí mo ní emphasize lórí ẹ̀ tó ń sọ fún mi wípé tí mi ò bá ṣọ́ ara mi kó lè la ẹ̀mí lọ.
Ká sáré títí ká lọ rí kásán mu, ká rìnrìn ìgbẹ̀rẹ̀ ká lọ rí kásán mu. Elédùà ló mọ̀ mẹ́ni tí ó fi dídùn ọ̀sán lé lọ́wọ́.
Ọ̀gbẹ̀rì tó bá bẹ́gùn lódò mi títí ń fọṣọ rẹ̀ yóò fẹ́ bọ́ jura.
Ṣó o gbàdúrà, ṣó o gbàwẹ̀?
Mo gbàdúrà, mi ò kàn gbàwẹ̀ ni.
Kí ni mo ṣe fún ìdílé yìí? Ìwọ wèrè olórí burúkú yìí. Àfi ọwọ́ fi wá mi ní Bánjí o.
Bàbá Bánjí, ọmọ sì ni mí o, lọ́jọ́ tí wọ́n ti bí mi wọn ò nà mí rí.
Òtítì.
Àlù títì.
Ẹni mi kùkùté.
Ààrẹ lómi.
Ọmọ tí wàá fọlọ́pàá mú bàbá wọn sùn. Wọ́n ní wọ́n mọ̀ sìnkú, ṣé wọ́n fẹ́ sun òkú jẹ ni?
Ẹ̀yin náà jẹ́ kó lókun sí òkun.
Ẹyẹ àjẹ́ ń kí olókùnrùn parada. Ẹ wò ní ẹjẹ́ sọ fún yín. Tábà ti jẹ́ pé ń tẹ́ fẹ́ rè.
Ewúrẹ́ dẹran alápàtà ọ̀ka àgùntàn rìnrìn ẹran abàmì ògbólógbò ẹranko dúdú tó bá jẹran babaláwo lóru ọ̀gànjọ́ ọ̀sán wọn túfọ̀ rẹ̀.
Ebi bí iná bá kú àfẹ́rú bojú làgbọ́, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rọ́pò, bálàdé ọba sílé ọmọ ajogun ẹ̀bù.
Ó ṣíyàwó ó sọ fún mi.
Àfẹni tá a bá sọ fún.
Ẹ̀yin ń pètè ọ̀nà ẹjọ́ tẹ̀sẹ̀ kó mẹ́ ẹjọ́ tèmi amúsànfìsàn òkun kó irọ́ lẹ́pà.
Amúmi rí wípé ẹ wà ní ipò wájú, ipò wájú tí mo dẹ̀ ń sọ yìí, ó ní ewu fún ẹ̀mí yín.
Wọ́n ètò jẹ́ pé gbàtàn ṣe promote as branch manager ló fi ìpè yẹn kò fiṣẹ́ sílẹ̀.
Kọ́ bá jọmọ́ leadership position kí n avoid it.
Ìtàkùn tó ní kiri ó má gòkè àlọ tòun tó yẹ lọ́nà.
Sọ́rí.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ wípé kò careful níbi tó bá ti sọ pé kò dúró síwájú kéèyàn dúró sẹ́yìn ẹ̀.
Báyọ̀ lè mọ sáré kọ́ mọ́ bá a ṣàwájú èrò, àfìgbà tó ṣàwájú èrò wọn náà kú ẹ̀yìn rẹ̀.
Ṣé o rí ayé báyìí? Ṣé o rí ayé?
Gbogbo àwa àgbàlagbà á ti balẹ̀ jẹ́ kí gbogbo wa máa lọ káwọn ọ̀dọ́ dé kí wọ́n túnlẹ̀ sí i.
Coming soon on Okiki Premium.
Ọmọ bẹ́ẹ̀
Báwo ọba tí o bá fẹ́ kí wọ́n pa òun yẹn ẹ ti fẹ́ ká lè yà ó.
Bó ṣe wà yìí, ta bá ní pé ká lè dànù, Ọlọ́run má jẹ́ ká lè lékú lọ́wọ́. Òun ni mo ṣe a máa ṣe ní díẹ̀díẹ̀, a kó bá wọn wí, kò sì gbà tá a bá gbàdá.
Listen, and you listen.
And so it begins. An epic story of mankind, inspired by real events. Are you ready?
Oh, come on. Oh, sorry.
Nítorí Ọlọ́run, ṣé mi ò fẹ́ wàhálà torí pé nínú ọgbà yìí, àyànfẹ́ gbogbo obìnrin ló jẹ́.
I only give my second chance to the person that spent my first chance.
Níbi tí ọ̀rọ̀ dé báyìí, tó bá jẹ́ pé bó ṣe sọ ọ̀rọ̀ yìí ló ṣe.
Nǹkan tí mo kàn sọ fún ọ̀rẹ́ mi nìyẹn ló bá tán. Ló bá gbàgbé lọ, ẹni tí ò mọ kankan, tí ò mọ ọ̀nà kankan ló bá lọ síbẹ̀ tó wá síbẹ̀ tó wá wọ́n dì sí.
Mọ̀ pé final year ni mo wà rí, and tí mo bá sort school fees nísìnyí, staff wọn ní jẹ́ kí n ṣe exam. Carry over ni mò ń wò lọ́ọ̀kan. Mi ò tẹ̀ sí lè concentrate láti ṣe project wọn lọ́wọ́ ìwà yìí, supervisor kan wà fún
Àwọn yìí láṣẹ ẹ̀yin lè gbé wá.
Nígbà tí wàá gbé àti lọ church, hallelujah àti tèmi yàtọ̀ sí ti gbogbo àwọn yòókù. Àbí kí n máa lọ sí Redeem, CAC, gbogbo àwọn program tó máa ń ṣe yẹn kí n máa lọ ṣe àpẹẹrẹ kí kúkú máa gbálẹ̀ in church, àbí ẹ̀rọ bẹ́ẹ̀.
Ìtorí pé o ní oyún ní bàbá ẹ̀ ṣe lé ẹ síta.
Màmí, á níbi tó rọ̀ náà ń gbà lára bàbá ẹ̀ tó bá àwọn ọmọ ẹ̀ pàdé. Ó ṣàní wọn àwọn náà kó tètè rí pé mo kọ̀ lórí ọdún wa ní àbẹ̀.
Àjẹlẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe. Iṣẹ́ tí a rán ikọ̀ kì máa yí papọ̀. Orógùn fẹ́ torí bomi gbóná. Àjẹlẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe.
Fẹ̀sọ̀ ṣe o. Fẹ̀sọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó kò yá fẹ̀sọ̀ ṣe ni. Àgàdàǹgbò fìdítì erin ńlá fẹ́ nọra wọn. Bírin bá nọrin ọ̀kan á tẹ̀ fúkọ́ o. Àjẹlẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe.
Àjẹlẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe. Iṣẹ́ tí a rán ikọ̀ kì máa yí papọ̀. Orógùn fẹ́ torí bomi gbóná. Àjẹlẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe.
Bẹ́sù bá dé o, apá eléṣù ò lè kà. Mo burin burin, mo yẹnà yẹnà, agilintijọ́ lílí lójú mi. Àjẹlẹ̀ yìí ò fẹ̀sọ̀ ṣe. Bẹ́sù bá dé o, apá eléṣù ò lè kà. Mo burin burin, mo yẹnà yẹnà, agilintijọ́ lílí lójú mi. Àjẹlẹ̀ yìí ò fẹ̀sọ̀ ṣe.
Àjẹlẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe. Iṣẹ́ tí a rán ikọ̀ kì máa yí papọ̀. Orógùn fẹ́ torí bomi gbóná. Àjẹlẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe.